Still on justice for Mohbad, my people, hey, matter dey dis ground o. Una see dis thing wey surface, dis nurse, Nurse Feyisayo, wey don come expose Wunmi Cynthia Adebanjo. According to her lawyer, e say na exactly wetin Wunmi talk na im happen. Say dem bin don talk am before, say people don already dey manipulate wetin the nurse go come talk wey go speak against Wunmi for court. And na exactly wetin dem talk na im happen. Na wow, nothing wey we no go hear. How on earth dem wan take tell the nurse make she come talk against Wunmi if nothing ever happen? They just want to play smart. My people, make una come hear update. Matter e full ground. Make e no be like say na for my mouth una dey hear am. Make una come, make we follow listen to this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ó kàn sọ pé òun rómi, ó ní òun rómi nulẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé sójú òrọ̀ ọjọ́ yẹn ni.
Going to 900 ló wà bíbá ẹ̀yìn, going to 900 followers. Tẹ́yìn 900 yẹn náà bá follow ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó máa lọ. Ẹ bá ń follow page yẹn bẹ́ẹ̀, page tó wà ní b stream yìí, ẹ bá mi follow ẹ̀, ó máa lò láàárọ̀ ọ̀la.
Kò wá yẹ kán béèrè, kò yẹ kán béèrè lọ́wọ́ nọ́ọ̀sì pé omi kí ni? Ṣé wọ́n ti rọ́ mi lé lórí kó tó débẹ̀ ni? Báwo lomi yẹn ṣe rí? Ṣó clean, ṣó white?
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ náà, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé wọ́n fọ́ lẹ́nu ilé náà ṣe Fúró?
Ìyá Ìbàdàn, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, I don't know ló ń sọ, I don't know ló ń sọ, I don't know.
Ay dealer ti sọ̀rọ̀ ni. Ay dealer.
Mr. Lati, má bínú, network yẹn ni ò dáa.
Mo tiẹ̀ ti fẹ́ sọ̀rọ̀.
Nípa question tí mo sọ yẹn lẹ́ẹ̀kan yẹn, because àwọn lọ́ọ̀yà yẹn tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, ó yẹ kán lè béèrè lọ́wọ́ nọ́ọ̀sì yẹn pé ìgbà tó wá treat Mohbad, then ṣó rí any cut tó yẹ pé ẹ̀jẹ̀ lè jáde ńbẹ̀? Then ṣé ẹ̀jẹ̀ wà lórí mattress? Because ìgbà tí báyẹn wọnú ilé, ó lóun rẹ́ ẹ̀jẹ̀ nù lórí bed, pẹ́jẹ̀ yẹn dẹ̀ pọ̀. Then báwo lẹ̀jẹ̀ ṣe jáde tí nọ́ọ̀sì dẹ̀ wá treat tó rẹ̀ jẹ̀? So ó yẹ kán lè béèrè details nípa ẹ̀jẹ̀ yẹn so that ká lè mọ next thing to do.
Ṣe rí, kò sí lọ́yà tó béèrè ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ hàn béèrè ẹ̀jẹ̀, wọ́n kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé cut yẹn pọ̀ àbò kéré? Ó ní ó kékeré báyìí ni. Ó ní pé wọ́n sọ fóun pé gíláàsì wọnú ọwọ́ yẹn, pé gíláàsì wọnú ọwọ́ yẹn, pé ìjọ́ kejì ni jìdí wọ́n sọ fóun pé ìjọ́ kejì làwọn yọ gíláàsì yẹn kó ń bẹ̀, pé àwọn ti yọ gíláàsì yẹn kó ń bẹ̀. Tó wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n rí gíláàsì yẹn? Ó ní òun ò rí, pé torí pé òun rí pé ọwọ́ yẹn kékeré lásán ni, pé ọwọ́ yẹn kàn ti wú ni, pé ojú ẹ̀ kékeré báyìí ni.
Alright.
So kò sọ pé òun rẹ́jẹ̀, kò sọ pé òun rẹ́jẹ̀. Ó ní omi tóun rí yẹn pé omi wà nílé. Àwọn abẹ́lẹ̀ pé sójò rọ̀ ni, sójò rọ̀ ǹjọ́ yẹn? Ó ní ẹ̀ òjò rọ̀, òjò rọ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ pé ṣé roof yẹn ń jò ni?
Then má bínú. Ẹ̀jẹ̀ tí bàbá wa rí yẹn, ẹ̀jẹ̀ tí bàbá wa rí yẹn nínú yàrá Mohbad, ṣé nọ́ọ̀sì ò wá rẹ́jẹ̀ ni?
Ó ní rárá. Àní ò béèrè lọ́wọ́ nọ́ọ̀sì bí ó rẹ́jẹ̀, wọn béèrè lọ́wọ́ ẹ̀
Omi ni wèrè rí instead of ẹ̀jẹ̀, omi wèrè ló ń rí.
Omi ní sọ pé òun rí, ó ní omi lòun rí.
Alright, bó ṣe eré.
Hello.
Ẹ ra o. Ẹ jẹ́ bá mi follow page tó wà ní b stream.
Ah, Mr. Lati, ẹ kú ètò sà, ẹ kú sùúrù o. Ṣé ń gbọ́ mi sà?
Clearly.
Hello. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín. À ń
Hello. Okay. Mo kí yín o, mo dẹ̀ kí everybody lórí platform mi. First time tí máa rí bí wọlé lélẹ́yìí. Nǹkan tí mo fẹ́ sọ nípa kíní coroner inquest yẹn tí àwọn èèyàn ti ń sọ, òun ni wípé àwọn èèyàn ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ, àwọn nǹkan tí mo rí tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ó ní kò sádùúrà ńbẹ̀. Ah, Mr. Lati, ṣe rí nǹkan tó máa solve puzzle kìíní, timeline, yàtọ̀ sí CCTV camera, timeline. Ẹ jọ̀ọ́, bá wa sọ fún àwọn legal team Sanshitu kí ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí timeline. And inú mi dùn fún gbogbo nǹkan tí àwọn èèyàn ti ń sọ lóríṣiríṣi. Timeline tẹ́mi wá ń sọ ni wípé, ṣe rí, between the time tí Mohbad tán padà dé láti show sí time tí wọ́n fi sọ pé wọ́n pe nurse.
Ẹ jẹ́ kán get timeline yẹn. Ìdí ni wípé tá a bá wo interview Wùnmí, Wùnmí ń sọ wípé wọ́n ránṣẹ́ pé nurse, ó ní DJ Bami, ó ní Mohbad ló sọ fún Spending wípé kó pe nọ́ọ̀sì tiẹ̀ gbà tán ní ti nọ́ọ̀sì tí Mohbad ò sí nílé. Láti sinẹ́. Ẹ jọ̀ọ́, ṣé
Ṣé ń rí fóònù yín break?
Mohbad wà live? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀, ẹ jẹ́ kán check timeline yẹn lórí fóònù Spending, pé Spending kó confirm wípé alààyè ni Mohbad. Mohbad ló sọ fún ní ó sọ pé kóun pe nọ́ọ̀sì òun. Now Spending tó wá fún wọn ní nọ́ọ̀sì, tó fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì tiẹ̀, nọ́ọ̀sì tí ó turn up tó ló fún wọn ní nọ́mbà, ó wá síbẹ̀ ńgbà tán pé ìwọ tó fún wọn nọ́mbà, ìwọ kọ́ ló pe nọ́ọ̀sì ẹ̀, somebody else ló pe nọ́ọ̀sì. Why is that so? Ẹ jẹ́ ká dé Mr. Lati. Number two ni wípé ìgbà tí wọ́n pe nurse ọkọ tó fún wọn, kí ni reason tó fi sọ wípé wọ́n fẹ́ pe nurse? Tí Wùnmí bá ń sọ wípé Mohbad ò like hospital, Mr. Lati, ẹ jọ̀ọ́, láti ìgbà tí Wùnmí àti Mohbad ti ń go out, ṣé Mohbad ò sick rí ni? Ṣé Mohbad ò ní hospital kankan rárá tó ń lò? Ẹ̀dẹ̀ yẹn bẹ́ẹ̀. Number two, wọ́n wá pe èèyàn, ó wá fún wọn ní nọ́mbà tiẹ̀ pé kán pe nọ́ọ̀sì. Ìwọ tó fún èèyàn ní nọ́mbà pé kán pe nọ́ọ̀sì ẹ̀, ẹni tó fẹ́ wá treat kò ní medical history ẹ̀ lọ́wọ́. Ìwọ tó mọ̀ wọ́n, ó tẹ̀lé wọn lọ kó sọ pé, "Ah, bíńdà pé mi ni mo fún yín ní nọ́mbà nọ́ọ̀sì mi, ẹ jẹ́ kí n wà ń bẹ̀ tẹ́ fẹ́ fi fẹ́ bá a sọ̀rọ̀." O ò sí ń bẹ̀ náà, o ò tún wá ṣe follow up wípé, "Ah, ọ̀rẹ́ mi, a máa jọ lọ sí show ni." Nǹkan tó fi demand pé ẹ fẹ́ fún ní nurse, ó injure. Wùmí sọ pé minor injury ni, ó yẹ kó tún lọ fún podcast àbó lọ fún podcast níjọ́ yẹn. Ó wá ní Ọ̀sápá London ló ti lọ rí òkú ẹ̀. Ìyẹn ti Spending. Mr. Lati, ẹ wá wo the other scenario ni pé ìgbà tí Wùmí ń sọ̀rọ̀ pé nọ́ọ̀sì dé, ó ní ó fún ìgbà tó fi pé nọ́ọ̀sì, ṣé nọ́ọ̀sì béèrè medical history? Ó sọ pé ó sọ fún nọ́ọ̀sì pé bóyá ó ní asthma àbó ní ulcer, pé nọ́ọ̀sì sọ pé lóòótọ́ ni. Ìgbà tí wọ́n ń ṣe coroner tẹ̀ ń sọ lénìí, wọ́n ní nọ́ọ̀sì sọ wípé àdúrà ò sí ń bẹ̀. Excuse me, let it make sense. Àdúrà ò sí ń bẹ̀. Àdúrà dẹ̀ ń sọ wípé ẹni tó bá rí ẹ̀gbọ́n òun after 12 níjọ́ Monday, kó jáde kó wá sọ. So báwo náà ṣe fẹ́ corroborate gbogbo story tó ń sọ yìí? Ṣọ́ọ̀ tí mo sọ yẹn sà, ó ní ò rí àdúrà, nọ́ọ̀sì lòun ò rí àdúrà rárá. How can we comprehend àdúrà àti Mohbad tẹjọ jọ tẹ̀gbọ́n tàbúrò, tẹjọ lọ sí show, tẹjọ padà wálé, tí Wùnmí sọ pé àwọn jọ wà nísàlẹ̀ up to 6 a.m. kóun tó wá sókè, 6 a.m. early on Monday morning, because Sunday náà lọ sí show, wọ́n dé lóru alẹ́ Sunday mọ́jú Monday. Nọ́ọ̀sì wa ń sọ wípé òun ò fojú kan àdúrà rárá until ìgbà táwọn dé hospital. How is that possible? Now ẹ tún wá dé hospital, ìwọ sọ pé after 20 minutes ni wọ́n sọ pé Mohbad ló kú. Kí ni nǹkan tí ẹ sọ fún wọn ní hospital kò ṣe Mohbad? Kí ni nǹkan tán kọ sílẹ̀? Ẹni tẹ́ sọ pé àyà ń dùn, tó bá jẹ́ pé ààyè lẹ́gbẹ̀ẹ́ débẹ̀, ó yẹ kán ṣe electrocardio, kán test, kán wò bóyá chest pain ló fà á ni. Kí ni nǹkan tán sọ? Kí ni treatment tán fún? Ṣé ẹ̀ kàn gbé èèyàn débẹ̀, ó dẹ̀ ní 20 minutes after wọ́n sọ pé ó kú? So ṣé wọ́n kàn ń wò níran pẹ̀lú emergency situation tẹ́ gbé débẹ̀ lè fi sọ pé ó kú after 20 minutes or what? Let it make sense. Now wọ́n àwọn yẹn dẹ̀ wá jáde, Perez sọ pé ìgbà tẹ́ gbé débẹ̀, he was brought in dead. Láti sẹ́ mọ́tò tán fi gbé Mohbad débẹ̀.
Nọ́ọ̀sì sọ bẹ́ẹ̀ lẹ́nu o. Nọ́ọ̀sì yẹn sọ bẹ́ẹ̀ lẹ́nu, ó ní ó ti kú lọ́nà. Ó sọ bẹ́ẹ̀ lẹ́nu, ó ló ti kú lọ́nà.
Ó ló ti kú lọ́nà. So then mọ́tò tán fi gbọ́mọ yẹn débẹ̀, we have to get that vehicle. Time tán gbé débẹ̀, ẹ má gbàgbé pé Perez sọ pé around 4:30 lẹ́gbẹ̀ẹ́ débẹ̀. Ìgbà tí Wùmí ń sọ lára àwọn interview tó ń lọ, ó ní ó fún ní injection kìíní, nọ́ọ̀sì fún ní injection kìíní, ó fún ní injection kejì. Wọ́n wá béèrè lọ́wọ́, I think maybe TVC or Arise, wá sọ pé interval wo ló wà kó tó fún ní nọ́ọ̀sì, what interval ló fi fún láwọn injection yìí, especially the third injection? Only one hour. If you are saying the nurse got there around 2 or after 2, now nurse fún ní injection kìíní, ó fún ní injection kejì, ẹ dẹ̀ dé Perez, ẹ ti kọ́kọ́ lọ sí hospital kan, ẹ tún lọ sí hospital kan. Meanwhile, nurse tún jáde, ó lóun lọ ra ńgbà tó mọ́ ń ṣe pé kínní. Ẹ calculate time yẹn. So what we are saying, this kínní kò gbàgbára rárá, but àwọn ìjọba wa, they are making life so miserable and it's quite unfortunate, and àwọn náà empower àwọn people yìí. I don't see any reason tó jẹ́ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ ló yẹ kó interrogate. Then àwọn tó jẹ́ pé the last 24 hours, 48 and 72 hours, ó yẹ kó pe gbogbo wọn, especially àwọn tí wọ́n wà lókè. Nǹkan tí mo gbọ́ lánàá, according to àwọn kan tó ń ṣe analysis lórí platform kan lálẹ́ àná, Mr. Lati, ni pé ẹnìkan sọ pé 3 a.m. lóru Monday ni Mohbad ti kú, pé wọ́n kàn jọ gbogbo kínní ìpapọ̀ ni. Tẹ́ bá dẹ̀ tún wá padà sẹ́yìn, ìgbà tán ni wọ́n pe Prime Boy. Prime Boy ní Monday morning òun gbàgbé báàgì òun, òun send, òun ti ń pe Mohbad àti Wùnmí, wọn ò gbé call. 8:30 something a.m. òun send the text, Wùnmí ò reply until after 1 p.m. on Monday morning. Ìgbà tó máa reply, ó ní ó ṣe ọwọ́ sóun pé kóun jọ, kóun má wà. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Mr. Lati, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan téèyàn yọ àdá tì rárá. If we pick all these pieces together between the time tí wọ́n délé láti show sí Monday, we will get the fact straightened out. Wọ́n láti mú Spending, kí Spending jáde, because mi lè imagine ọ̀rẹ́ tó tẹ́jọ lọ sí show, tó sọ pé ńgbà tó ń lọ lọ́nà, òun àti Wùnmí bára wọn jà, wọ́n gbọ́mọ sílẹ̀, wọ́n ló gbọ́mọ dání because wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn sínú odò. Ọ̀rẹ́ yẹn tó tún sọ pé bóyá wọ́n ń jà, tẹ parọ́ mọ́ Prime Boy, wọ́n ní cut, Wùnmí dẹ̀ ń sọ pé minor cut ni, kò yẹ kó cause anything. Ọ̀rẹ́ yẹn náà wá délé ni wọ́n wá sọ pé wọ́n ní kán pe nurse, wọn ò rí nọ́ọ̀sì Mohbad pé hospital tí Mohbad, tí nọ́ọ̀sì tí Wùnmí sọ pé Mohbad wà paranoia fún, hospital yẹn náà lẹ́tún wá padà gbé lọ. Not even one hospital, not two. Ká tiẹ̀ sọ pé ẹ jẹ́ stranger ládùúgbò yẹn tí nǹkan fi ń ṣe Mohbad tó require pé kẹ́ gbé lọ sí hospital, ṣe máa sọ pé tẹ́ bá jáde sí títì ẹ̀ ní hospital ni? Whereas wọ́n sọ pé even àwọn pharmacy nearby kìíní wà ń bẹ̀, wọ́n dẹ̀ sọ distance tó wà láti ilé wọn sáwọn hospital tẹ́ gbé lọ yìí. So they should let it make sense. Tó bá follow gbogbo the timeline, then àwọn tó ní timeline ìgbà tí Wùnmí jáde tó ti ń post pé Mohbad ti kú, ẹ wo time tí wọ́n sọ nínú mọ́tò, àwọn tó ń sọ pé Mohbad is dead nínú mọ́tò. Go and check the timeline. So Mr. Lati, gbogbo nǹkan tá à ń sọ yìí, riddle yẹn kò gba agbára rárá. Even àwọn tó kì í ṣe law students débi kó máa jẹ́ lawyer, they can put the pieces together, kan analyse ẹ̀. Case yìí ò nira rárá tán bá mú wọn dáadáa. Àwọn ìjọba wa, àwọn ni wọ́n láti rise up to the occasion. Governor Sanwó-Olú, rise up to the occasion. Baba Bola Ahmed Tinubu, I am calling you and I'm challenging you. This week lẹ́lẹ́ ṣe National Youth Day. What are we talking about? You are killing the youth. Ẹ dẹ̀ fẹ́ kàn ṣe rere sí orílẹ̀-èdè Nàìjíríà. It is pathetic. Ẹ jẹ́ ká jókòó, ká ronú ara wa pé what do we want for Nigeria? Kí ni nǹkan ta fẹ́? We want justice. Tẹ́ ẹ̀ bá fún wa justice, ìlú yẹn ò lè prosper. Forget it or you leave it. Tẹ́ ẹ bá lófin, tẹ́ ẹ feel pé àwọn tí wọ́n ṣe dáadáa tán léèyàn tán lè kánná náà lè gba justice, àwọn ọmọ ọlọ́mọ tán ní nǹkan kan, àwọn èèyàn wọn ò lè gba justice. Ẹ wo ọmọ tó wà ní LASU tán pa. Àwọn ọmọ LASU yẹn ń gbà tán jáde, tán lọ block expressway, tán bẹ̀rẹ̀ sí sọ pé àwọn máa result into this. Ṣé wọn ò dìde tán ṣe nífù? Mr. Lati, we are going to come out. Ọ̀rọ̀ yìí, ibi tí government fẹ́ tán fẹ́ kó yọrí sí ibẹ̀ ló, because the only language tí ìjọba wa tí ó mọ̀ is violence, and I propagate violence. I'm not saying this on your platform, neither on any platform.
But ohun tó máa ṣẹlẹ̀ ni wípé a ń láti jáde pé we want justice for Mohbad. We have to put it out there. Gbogbo nǹkan tí Wùnmí sọ, tó sọ pé bàbá Mohbad wà ń bẹ̀, àwọn náà ní kí nọ́ọ̀sì máa lọ. Nurse is saying now that he has not seen Baba Mohbad before. He is saying that he did not even see Adura. So ta ni wọ́n escort lọ sí? Ta ni Wùnmí gbé lọ sí bathroom tó sọ pé lọ bì? Why tán fi gbé Mohbad kúrò nínú yàrá ẹ̀ lọ sí yàrá Liam? Let's put all this thing, kì í ṣe dìdìrín ní gbogbo wa now. We are all intelligent.
Ibẹ̀ yẹn mo rò wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ náà ni. Mo rò wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé wáyé tó fi gbé kó bẹ́ẹ̀, wọn ọ̀dẹ̀ béèrè yẹn lọ́wọ́ ẹ̀ bí ẹ bí mi inú gan pé ẹ kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni reason tó fi gbé kó bẹ́ẹ̀ yẹn.
And saying wá síbi tá a wà yìí, àwọn bọ̀ tó bá mú wọn dáadáa, tíjọba bá dìde, gbogbo ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀. All this káàtì ẹ̀ sọ pé wọn pa á níṣẹ́jú ẹ̀. You were there in that house tó ń fi sọ pé ẹ̀gbọ́n ẹ̀ kú. Darosha wà ń bẹ̀ tó ń sọ pé wọ́n ẹ̀ bá mi. You are not saying anything. A tún gbọ́ pé wọ́n ní Blessing ó tún lọ gbé nǹkan sínú kòtò. What are we talking about? Kò sẹ́ni kankan tó kọjá òfin ibi tá a wà yìí, Mr. Lati. Kò sí ẹnì kankan that is above the law. If we don't get solution to this, I'm sorry, I don't want mi ìfẹ́ kọ́ máa a fẹ́ kọ́ máa pa àwọn ọmọ wa àtàgbà àtarúgbó ní ìfọnáfọnṣu. Ẹ wo gbogbo cases ten treat now. Tọmọ ti lọrin, I heard you one day tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe case lọrin kankan mọ́. It is pathetic. You have your own children, we have our own children, and we are here every day. We cannot sleep, we cannot rest because of this thing, because justice for one person is justice for all. Gbogbo nǹkan tó ń sọ yẹn, wọn ò tí ì débi tán lọ. Even all the legal practitioner tó ń gbé wá sí coroner inquest yẹn lẹ́yìn baba San, wọn ò dẹ̀ fún bàbá yẹn láyè. I'll come out straight to you. If you allow Baba San to do his work, wọ́n máa lé gbogbo lọ́ọ̀yà Wùnmí yẹn kò ní jáde síta mọ́. Ẹ gba nǹkan tí mo sọ, because there is no iota of intelligence in him. I'm saying this and I'm saying it outrightly. Òun náà pẹ̀lú àwọn tó ń kọ, tó ń write script fún Wùnmí. Ẹ gba nǹkan tí mo sọ. Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, but it's a shame that he represents the Nigerian or National Bar Association nílùú yẹn. Ẹ máa bẹ́tò lọ sà. Ẹ ṣe àdúpẹ́.
All right. That was good one, bó ṣe rẹ̀.
Ṣé ṣàǹbù yẹn bàbá tọ́ka sẹ́nìkan? Ṣé yẹn làbúrò ayé sọ̀rọ̀ yìí? Hello, kí ni àbábọ̀ court lẹ́bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lójú ẹ rí bẹ́ẹ̀?
Ẹ bá wa follow page tó wà ní middle yẹn jọ, ẹ bá wa follow, ẹ bá wa follow. Ká máa round up.
Ẹ kọ́lẹ̀ ẹ bá láti.
Yẹ kí n slide.
Ẹ kọ́lẹ̀ gbogbo panelist, mú kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mummy wa tó sọ̀rọ̀ tán. Ọlọ́run ní jẹ́ sọ̀rọ̀ tán. Èyí angle tèmi fẹ́ fi gbogbo kínní ọ̀nà bòmí lèmi fẹ́ gbà wò. Ṣé rí lóòótọ́ script ni gbogbo nǹkan tó coroner yìí ní script ni, but mi wà surprise náà torí mi ó ti play script yẹn lẹ̀ fún wa, ó ti sọ fún wa nínú kinní ẹ̀. Àwọn olóyìnbó máa ń pè ní mind game, níbi wọ́n ti kọ́ nọ́ọ̀sì yẹn ní nǹkan tó fẹ́ wá sọ. Àwọn kan ti ń kọ́ lórí TikTok ní nǹkan tó fẹ́ wá sọ léni tẹ́lẹ̀. Ṣé gbogbo nǹkan tó sọ léni yìí ń bẹ̀rẹ̀ sí i, kò tí ì sí nǹkan tí a lè fi hold Wùnmí pé Wùnmí mọ̀ pa ikú Mohbad. Àdúrà wà ń bẹ, kò sádúrà ń bẹ, ìyẹn kọ́ ni issue, ìyẹn kọ́ ni. Kò tí ì sí nǹkan tó sọ. And again, láti lè sọ pé àlàyé lòún bá lénìí ní ọjọ́ Tuesday tó ń wá tó ń fi wá títí Mohbad, in fact, ó ti yọ Wùnmí kúrò nínú nǹkan tó pa Mohbad. Ká gbé lọ sí Supreme Court, ká gbé lọ sí Supreme Court. Nǹkan tí lady yẹn sọ lénìí, ó ti yọ Wùnmí kúrò nínú ọ̀rọ̀ case, which tó jẹ́ kó rí bẹ́ẹ̀. So I need new lead, new lead òun la need apart from gbogbo tó ti ṣẹlẹ̀ yìí ló ti wà nílẹ̀ tẹ́lẹ̀ yìí sìn. Gbogbo ẹ̀ kò wúlò. Corona tá à ń lọ yìí, ẹ jọ, kò wúlò.
Nítorí mi ì lérò pé dáadáa kan máa bá coroner yìí jáde, because nǹkan tó yẹ kó fèsì gangan láti ilẹ̀ fún wa lórí ibẹ̀ ni wípé so far tó yẹ jẹ́ pé homicide case yìí, wọ́n gba kí ló ń pè tó wà nílé Mohbad, CCTV nílé Mohbad, gbogbo àwọn tó jẹ́ bẹ́ẹ̀ lẹ́tí máa kọ́kọ́ gba first statement lẹ́nu wọn. Within gbogbo àwọn tó wà níbẹ̀, first statement lẹ́nu wọn lẹ́ máa fi mọ ibi tí òótọ́ wà bẹ́ẹ̀ tí, nítorí pé àwọn kan ti ṣíwájú àwọn kan lọ nínú ọ̀rọ̀ yìí, òun ló fà á tá a fi rí gbogbo òfin rí, tá a fi rí orí, tá a fi rí ìdì. Nọ́ọ̀sì sọ ń sìn pé omi lòún rí, òun rẹ̀ jẹ́. Bàbá ọmọ ní ẹ̀jẹ̀ lòún rí, àbúrò ìyá ọmọ ó lẹ́jẹ̀ lòún rí. Ah, irú ojú wa ni nọ́ọ̀sì rí o tó fi yàtọ̀ sójú àwọn méjèèjì yẹn o. Nísìnyìí tó ń sọ fún wa sí pé bàbá Mohbad lè proof pé ẹ̀jẹ̀ lòún rí, ìyá àbúrò Ìṣadé Fọláṣadé náà sì kò lè proof wa nísìnyìí pé ẹ̀jẹ̀ lòún rí. Ẹ wo ibi tó ń gbé wa lọ, tó ń fẹ́ fi yọ Wùmí kúrò nínú case yìí nìyẹn, tó fẹ́ fi yọ Wùmí kúrò ní pẹ̀lẹ́jọ́ tó ti kò lè ní ìsìn bá dé high court náà. Lady nọ́ọ̀sì yìí náà, nǹkan tó yìí tún máa tẹnu mọ́ náà nìyẹn. So tó ń bá máa lọ ṣẹ̀wọ̀n gbà yẹn, kó lọ ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n ẹni tí àwa nígbàgbọ́ wípé ó ṣe aburú yìí, òun ni Wùmí. Bó adé nǹkan ló fọwọ́ ẹ̀ ṣe ni o, bó dẹ̀ jẹ́ wípé kò dẹ̀ sí ni ó wà mẹ́gbàá tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kó dẹ̀ sọ fún wa, ó kọ̀ kò sọ. Nísìnyìí òun làwọn kan ní fẹjọ́ wọn ti fẹ́ yọjú ọkọ̀ bẹ̀ sí. Even kó jẹ́ spending kan tó jọ máa lè yẹn náà, tí ẹ̀ náà bá débẹ̀, nǹkan tó bá lójú òun rí ló máa sọ òun tó dẹ̀ lè ní proof fún un. Ṣé gbogbo eléyìí sìn tá a bá yìí continue ẹ̀ bọ́dá láti tó bá máa ṣe ẹjọ́ yìí ní ọdún 10, báyìí máa lọ, báyìí máa parabolate nìyẹn, a máa parabolate ni, nítorí àti rí nǹkan tó wà cogent tá lè fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ Wùnmí nínú gbogbo tí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. The only thing náà ni pé aspect tẹ́ pé independent investigator òun la nídìí o, tó máa fún wa ní new lead sí case yìí o. Even tí a bá dé ẹjọ́ tó bá ní Wùnmí ò jẹ̀bi, kó máa lọ́lọ́ ní kínní, tí a bá rí new lead, because case homicide bójú ọdún 10, lẹ́yìn ọdún 10 la tún rí new lead tó lead sí kínní yẹn, wọ́n á gbégbé yẹn padà sílé ẹjọ́. But presently báyìí, new lead la need. Kí ni àwọn nǹkan wo ló tún máa jẹ́ evidence fún wa láti lè mọ̀ pé lóòótọ́ ọjọ́ Monday ni Mohbad kú? Ok, ẹ wo nọ́ọ̀sì onísọkúsọ tó ń kó bá rẹ̀, oléèyàn alààyè ni wọ́n treat, alààyè ló treat náà, sọ fún wọn wípé ọmọ tí ń wọ kí náà ń pe kíní tó ló ń wọ̀ yẹn?
Second stage.
Second stage. Èèyàn dẹ̀ kù nínú mọ́tò, wọ́n dẹ̀ gbé lọ hospital, wọ́n dẹ̀ sọ pé wọ second stage. Make it make sense, bọ́dà láti ẹ jẹ́ kọ́ ọ̀rọ̀ máa parọ́ fún wa. Ọmọ kú níjọ́ Tuesday, ọjọ́ Tuesday tẹ́lẹ̀ ń gbé lọ sí hospital ló wá kú, ló wá dé hospital, hospital wá sọ fún yín pé ó ti wọ second stage. How many hours second stage tó dẹ̀ ń sọ dẹ́gẹ̀ẹ́ tó ti kú bí 24 to 48 hours ni. Nọ́ọ̀sì yìí dẹ̀ fẹ́ fi ẹ̀wọ̀n fẹ́ fi ṣe ọdún náà, ó ní nǹkan tó promise ẹ̀ náà, ó ti náà lọ́ọ̀yà tó ti máa sign fún ní kó máa worry, kò lè lẹ́wọ̀n.
All right.
Ah.
Ẹ bá ṣe.
Ṣé dáàrí number two ẹ máa gbọ́, ẹni sùúrù, ẹjọ́ sáà justice ẹjọ́.
Hello, gbogbo
Number two bẹ́ẹ̀ ni wípé new lead tí ń sọ yẹn sábà lè rí, because àwọn family wọn yìí, ọ̀rọ̀ wọn ṣòro sọ, kó má di pé wọ́n ní èèyàn kan ló tún ṣe kínní, because nígbà tí lọ́ọ̀yà Wùnmí sọ̀rọ̀, ó ní ṣèbí bàbá wà ń bẹ̀ níjọ́ yẹn. Ó ń tún yìí sọ pé bàbá mọ̀ pé nọ́ọ̀sì yẹn ló ní kó máa lọ. Ìyẹn mo nígbà tó ń interview ẹ̀ wípé nọ́ọ̀sì ní aago 10 alẹ́ lòun kù ń bẹ̀ bẹ̀, bàbá náà jáde àti débẹ̀ before aago 10 alẹ́. Èèyàn kan dẹ̀ analyse ẹ̀ bẹ́ẹ̀ fún wọn, àwọn kan bọ́ sórí ibì kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ, ṣépè fún gbogbo àwọn èèyàn ẹ̀. And àwọn family wọn gan náà, wọ́n ní lọ́wọ́, wọn dìlẹ́rù game ló ń play fún wa láti jọjọ́ yìí. A fẹ́ new lead, kábà public are ready láti take care up. New lead la fẹ́. Àti ṣàṣìtù wọn, ẹ̀jẹ̀ kí ṣàṣìtù máa ṣiṣẹ́ wọn lọ, káwọn ẹ̀ náà kọ́ máa ṣiṣẹ́ wọn lọ. I need the new lead, I need the new evidence tó máa mú gbogbo àwọn people yìí láti lè mọ̀, because coroner yẹn mo pathology test tó ń gbé bọ̀ bàdà láti irọ́ ló ń gbé bọ̀, irọ́ ló ń gbé bọ̀. Mo sọ lé ní ẹ̀kọ́lẹ̀ Irọ́ ló ń gbé bọ́ọ̀lù, kò ní sí nǹkan tó máa yàtọ̀ sí nǹkan tó ti wà lẹ́tẹ̀lẹ̀ náà.
Ẹ jẹ́ kó gbérọ́ dé náà ká tó lè sọ pé irọ́ ló ń gbé bọ̀.
Ẹ jẹ́
Ẹ má jẹ́ ká máa fẹnu baṣẹ́ àwọn oníṣẹ́ jẹ́ báyìí. Ẹ jẹ́ kó gbérọ́ yẹn dé ká tó sọ wípé irọ́
Mi ìfẹ́ ló bá ṣe wọn jẹ́ because ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀, onílé, ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀, irọ́ ló ń bọ̀ láti bẹ̀. Ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀, irọ́ ló ń bọ̀ láti bẹ̀. Ẹ jẹ́ ká máa jẹ́ mọ́ ẹ mọ́ corona Pythagoras theorem wọn àbí irọ́ ló ń pè tán ló ń gbé bọ̀.
Kí nìyẹn?
Toxicology result.
Báwo ló ṣe máa gbérọ́ wá? Àwa la ní toxicology, táwa náà tún fẹ́ gba rọ ni.
Ta ló ṣe toxicology result?
Àwa la ṣe.
Ta lẹ gbé fún? Lọ́ọ̀yà wo lẹ gbé fún? Lọ́ọ̀yà wo lẹ gbé fún? Òdùmọ̀sù kọ́ ló lọ ṣe toxicology report.
Ẹ máa yìí.
Ah, Òdùmọ̀sù ló ṣe toxicology report.
Ẹ jọ, ẹ má jẹ́ kí wọ́n tún drag bàbá láti ó bàbá láti dùn. Ẹ jọ o.
Ẹ jẹ́ máa lọ wò wò.
Àní kò ṣé àwa la tún máa ṣe rọ́ fúnra wa ní toxicology resort?
Ẹ má lọ wò. Ọ̀ya, Ọlọ́run àṣẹ mi, Ọlọ́run àṣẹ mi, ẹ jẹ́ kí n owó dáná.
Ẹ jẹ́ kó tiẹ̀ ṣe, ẹ jẹ́ kó tiẹ̀ ṣe, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe, ẹ jẹ́ ká ẹ jẹ́ kó tiẹ̀ ṣe wá náà.
Ṣé kò ń ṣe Òdùmọ̀sù náà ló lọ ṣe toxicology ni? Nǹkan tó ń béèrè nìyẹn. Ṣé kò ń ṣe Òdùmọ̀sù tí bá tó ti fáyà náà kọ́ ló lọ ṣe ni?
Òdùmọ̀sù ta ló ti gbà bọ̀dẹ̀. Ọ̀ya.
Kí ló wí?
Hello, solution. Well, anyway, kémi kàn dá sí nǹkan tó ṣẹlẹ̀ lórí ẹjọ́ tí nọ́ọ̀sì rò lénìí. Number one, gbogbo everything has, gbogbo ọ̀rọ̀ wọn ó ti contradict ara wọn pẹ̀lú gbogbo nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ ní bó ṣe gbé Mohbad lọ sí hospital, because ẹni hospital kejì confirm pé second stage lèèyàn wà. Ok, ẹ sọ pé èèyàn kú ní 20